Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọba àwọn ọba. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ayérayé. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún báyérayé o? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin nìkan lèmi fọpẹ́ ìyìn ògo mi fún. Ọlọ́run tó tóbi jù lọ láyé lọ́run o, ẹ̀yin nìkan lèmi fọpẹ́ ìyìn mi fún. Ọlọ́run tó jẹ́ alágbára láyé lọ́run lórí ohun gbogbo o, ẹ̀yin nìkan lèmi fọpẹ́ ìyìn mi fún. Ọlọ́run tó jẹ́ alágbára jùlọ tẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun rẹ̀ o, ẹ̀yin nìkan lèmi júbà tèmi ń gbéga. Lẹ́yìn yín kò tún sẹ́lòmíràn mọ́ o, tèmi lè tún lè mọ̀ yín. Ní gbogbo ọjọ́ ayé mi lèmi yóò máa júbà rẹ, Bàbá rere. Ògo, ìyìn, ọlá, ọpẹ́ ní forúkọ rẹ ayérayé. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Bàbá rere. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o, Kò ṣe bàbá lókè, ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún tóbi jùlọ? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ, ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá, ẹ̀yin ni bàbá arúgbó ọjọ́ o, àdàgbà mọ́lọ́pàá, ẹlẹ́rù nìyí o, ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá oní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú rárá rárá o, ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá àtọ́farati àtọ́gbójúlé o tí kì í já ní kulẹ̀ rárá, ẹ̀yin ni bàbá. Bàbá bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá ológo jùlọ, ìbẹ̀rẹ̀ òpin àti àárín ohun gbogbo pátá, ẹ̀yin bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá ọba tóbi jùlọ tí ń gba àwọn ọmọ rẹ̀ lágbàtán láti síbi kan, ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin lànà o, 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 ẹ̀yin lónìí o, ẹ̀yin ní lọ́la o, ẹ̀yin tó ní títí ayé ayé nígbà táyé kò ní sí mọ́. Ẹ̀yin lànà o, bàbá rere, ẹ̀yin lónìí o, ẹ̀yin lọ́la o, ẹ̀yin ní lọ́jọ́ gbogbo. Ọlọ́run bàbá àgbà, arúgbó ọjọ́, ọlọ́wọ́ ńlá, alágbára jùlọ, ọlọ́wọ́ gbọgbọrọ, èyí tí à ń gbéga tó ń ṣohun ìyanu, òun àrà ire lójoojúmọ́ nínú ayé gbogbo àwọn tó jẹ́ tirẹ̀ pátápátá, ìyẹn àwọn tí wọ́n ń gbọ́ràn láti mọ̀ rìn nínú ìlànà rẹ̀. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ́. Ìwọ lèmi ń kí o, ìwọ lèmi ń gbéga, ìwọ lèmi fọpẹ́ ìyìn àtògo fún o. Arákùnrin, arábìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́, jẹ́ ká jọ kí bàbá yẹn, torí òun lẹni tó ń pa wá mọ́, tó ń tọ́jú wa láti inú oyún wá títí tó fi di òní olónìí. Òun tún ni yóò tó mọ́ tọ́jú wa títí láéláé. Òun làbò tó dájú, ààbò tó nípọn, ààbò tí kò níyè méjì kankan nínú, ààbò tẹ́nikẹ́ni kò lè wó, tẹ́nikẹ́ni kò lè bàjẹ́, tí kì í bàjẹ́ láéláé, tí kì í jẹrà, tí kì í rùn.
Bí kò sí pé àṣàyè lé ẹni ká tó lè rí lò, ọ̀fẹ́ ló fi dáàbò bò ní pẹ̀lú ìyẹ́ apá rẹ̀. Jẹ́ ká jọ gbé bàbá yẹn ga tó bá mọ rírì oore rẹ̀ nínú ayé rẹ̀. Èmi mọ rírì rẹ̀ ni mo ṣe ń fọpẹ́ fún, ni mo ṣe ń fìyìn fún, ni mo ṣe ń gbéga o. Ẹ̀yin lànà o, Ọlọ́run alágbára tó ní gbogbo ògo. Ẹ̀yin lónìí o, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ tó ga jùlọ. Ẹ̀yin tó ní lọ́la o, ní gbogbo ọgbà, lọ́jọ́ gbogbo, nígbà tí ayé kò ní sí mọ́, ẹ̀yin náà tó ní Ọlọ́run. Mo gbé ọ̀gá bàbá, ẹ̀yin lànà o, ẹ̀yin lónìí o, ẹ̀yin ní ọ̀la o, ẹ̀yin tó ní lọ́jọ́ gbogbo. Ẹ̀yin ní lánàá tó ṣe bẹ́ẹ̀bẹ́ nínú ayé àwa àyànfẹ́ o, nínú àjò gbogbo ẹ̀ ń pẹ̀lú wa. Ìwọlé ìjáde wa ó ń já sí retí bùkún sí ayọ̀ àtàlàáfíà. Jíjẹ mímu ẹ̀yin lè jẹ́ kó já sí rọrùn o, àlàáfíà ẹ̀yin lẹ́ni tó jogún rẹ̀ fún wa. Àìtún mú wa sùn, àìtún mú wa jí láyọ̀. Ààbò tó dájú tó nípọn tó gbòòrò lẹ tó ń fi bò wá. Ṣé báwa náà tún lè níwájú yín láti yìn yín, láti gbé yín ga, láti gba ire ọ̀tun, láti gba àṣẹ tuntun, agbára ọ̀tun, ìmọ̀ ọ̀tun fún èyí tí tàtẹ̀yìn wá lọ. Bàbá ológo jùlọ, ògo ìyìn ọpẹ́ ni mo mú wá. Lẹ́yìn kọ̀ọ̀kan wá mú wá láti fi kí yín wípé ẹ ṣé bàbá, nítorí pé ẹ̀yin lànà o, ẹ ṣe bẹbẹ láyé wa, ẹ̀yin lónìí o, ẹ tún ṣe tuntun. Ẹ̀yin ní lọ́la o, ẹ tún ti ṣáájú wa láti gbàjọba ohun gbogbo fún wa. Ẹ̀yin tún ní lọ́jọ́ gbogbo láti máa rógo lò ní gbogbo ọjọ́ ayé wa láìmúnira kankan dání. Ẹ ṣé bàbá náà o, ẹ̀yin ní lánàá o, ẹ̀yin lónìí o, ẹ̀yin ní lọ́la o, ẹ̀yin tó ní lọ́jọ́ gbogbo. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ń ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ẹ ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ lógo. Ọlọ́run mi, agbára mi o. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ń ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mi ń kọ. Iná ayé ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá, Ọlọ́run mi. Ọlọ́run mi, agbára mi, Ọlọ́run mi, àtìlẹ́yìn mi, Ọlọ́run mi, olùkọ́ni mi, Ọlọ́run mi, àfinimọ̀nà mi, Ọlọ́run mi, aláṣepé ayé mi, Ọlọ́run mi, olùbùkún mi.
Ìwọ lójú tèmi fi ń ríran. Ìwọ ni kọ́kọ́rọ́ tèmi fi ń ṣílẹ̀kùn ògo. Ìwọ lórin ọpẹ́ àti ìyìn tèmi ń kọ. Ìwọ ayé ò jẹ́ kó jó mi. Gbogbo ìmọ̀ ibi ọ̀tá gbogbo ọ̀sọ́dà sàn o. Ó wá fún mi ní ìṣẹ́gun tó ga tó tóbi jùlọ. Ọlọ́run, kí ni mo ní tí mo lè fi dúpẹ́ o? Kò mọ̀ sí ara ju pé kí n sá ti mọ̀ yọ̀ o. Kí n má kọrin, kí n má yìn ọ́ lógo. Èmi ṣe ké ògo ìyìn ọlá forúkọ rẹ. Ó ṣé bàbá, Ọlọ́run mi, Ọlọ́run mi. Ìwọ lójú tí mo fi ń ríran. Ìwọ ní kọ́kọ́rọ́ tèmi fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá, Ọlọ́run mi. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Ọpẹ́ àti ìyìn màrè bàbá ò fún gbogbo ibi tẹ́ mú mi lọ. Nínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò láfiwé. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Mo dúpẹ́ o Jésù fún ibi tẹ́ mú mi lọ. Ẹ ṣé fún ìtọ́jú àti inú oyún wa. Ẹ ṣé fún ìtọ́jú àti ìgbà tá a ti bí mi wá. Ẹ ṣé fún ìtọ́jú láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní rìn. Ẹ ṣé fún gbogbo ìrìn àjò ọjọ́ pípẹ́. Ẹ ṣé fún ìtọ́jú ní gbogbo ìgbà tí mo la ìṣòro kọjá. Ẹ ṣé fún gbogbo ìgbà tèmi kò rí jẹ rí mu. Ẹ ṣé fún gbogbo ìgbà tí ìtàn ayé mi gbà yí padà ire. Ẹ ṣé fún gbogbo ibi tí mo dé lónìí. Ẹ ṣé fún gbogbo àṣepé ayọ̀ tẹ́ ń ṣe láyé mi. Mo dúpẹ́, mo yìn ọ́ lógo fún ògo tó ga tó tún mú mi wọ̀ lọ. Ayérayé gbọpẹ́ gbà yìn mí o. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Mo dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú mi lọ. Yìn bàbá fún ibi tó ti bẹ̀rẹ̀ lórí ayé rẹ. Yìn bàbá fún ibi tó bá dé lọ́wọ́lọ́wọ́. Yìn bàbá fún ibi tó mú ọ lọ. Agbára kọ́, ọgbọ́n mọ̀ kọ́, ìmọ̀ òye kọ́ o ló fi bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wá dé ibi tí a dé lónìí. Gbogbo ibi tá a tún lọ kì í ṣe agbára, ọgbọ́n tàbí mo mọ̀ ọ̀yàn la fi lè dé ibẹ̀. Èmi mọ rírì rẹ̀ ni mo ṣe ń gbéga. Ìwọ ńkọ́ o, ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ọlọ́run lágbà, o, Ọlọ́run lágbà. Lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíràn mọ́ tá a lè pè ní àgbà tó lè bá figagbága, tó lè bá du ipò rẹ̀ rárá. Òun ni ọba àwọn ọba tí ń fọba jẹ, tí ń rọba lóyè, ọba tí ń dájọ́ tẹ́nikẹ́ni kò lè gbẹ́jọ́ kò tẹ́ mi lọ́rùn, ọba tí ń gba aláìlágbára lọ́wọ́ gbogbo àwọn tó lágbára jù lọ, ọba tí ń sọ ẹni tí kò já mọ́ kankan kan tó ń pera rẹ̀ nìkan dẹni àkìtàn o, ọba tí ń mú ẹni tó wà lákìtàn tó mú lọ sí ipò gíga, ipò ọlá, ipò ìgbéga tó ga jù lọ o.
Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà ní gbogbo ọ̀nà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà tó dáàbò bò wá lójú oorun wa. Ọlọ́run làgbà tó tún mú wa rí ọjọ́ àná láyọ̀ àtàláfíà. Ọlọ́run làgbà tó tún mú wa rí ọjọ́ tòní nínú agbára rẹ̀. Ọlọ́run làgbà òun tó súre fún wa lójoojúmọ́. Ọlọ́run làgbà ẹni tó sọ̀rọ̀ wá dire ní gbogbo àkókò bó ti wù kí ó rí. Ọlọ́run làgbà ẹni tó gba ẹnìkọ̀ọ̀kan wa kúrò lọ́wọ́ ègún gbogbo pátápátá. Ọlọ́run làgbà ẹni tó fi ọmọ rẹ̀ fi rúbọ ètùtù fún ìràpadà fún wa láti mú ìbálàjà wá láàrin ènìyàn àti òun gangan fúnra rẹ̀ o. Ọlọ́run làgbà ẹni tó sọ wá dọmọ rẹ̀, ojúlówó ọmọ rẹ̀ àti àjogún rẹ̀ pátápátá o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà tá tóbi jùlọ o, òun làgbà o. Ẹ jẹ́ ká jọ yìn lógo fún títóbi rẹ̀. Ọlọ́run làgbà ẹni tó tún kó wa jọ lọ́jọ́ tòní. Ọlọ́run làgbà ẹni tí ó tún súre fún wa lọ́jọ́ tòní. Ọlọ́run làgbà ọba tó tún ti dé láti ṣe wá lógo tuntun tó tún ju tàná lọ. Ọlọ́run làgbà ẹni tó ti dé láti ṣe gbogbo ìrìnàjò wa ní rere lógo ju tàná lọ. Ọlọ́run làgbà Ọlọ́run alára ire tó tún dìde láti fi ayé ọ̀run wa dára ire lónìí tó tún ju tàná lọ. Ọlọ́run làgbà ọba tó tún ti dé láti ra gbogbo ibi tó wà nínú ọjọ́ kọ̀ọ̀kan tó wà níwájú wa sí rere fún wa pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run làgbà ọba tó tún ti dé lákùnkùn mú gbogbo ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ̀ ṣẹ nínú ayé wa o. Ọlọ́run làgbà ọba tó rántí wa sí rere tó tún ti darapọ̀ mọ́ wa tí gbogbo agbára rẹ̀ tẹ́nikẹ́ni kò lè dá dúró rárá o. Mo ní ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà ayérayé. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run làgbà.